Bẹ́ẹ̀ ni, kọ́nà dáríjì gbogbo wa. Èmi náà wà lára àwọn tó fẹnu sí nǹkan tí mi ò dé ibi tí mi ò dé rí, ọ̀dọ̀ ẹni tí mi ò mọ̀ rí tí mo dẹ̀ ń bá wọn condemn ẹ̀. Ó lọ tán, òun ló dùn gbogbo ayé pé nǹkan rẹ̀ ló ń ṣe.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá níkànnì Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ ti mọ̀ wípé lórí ètò a tún máa ń tún mú tuntun wá ni. Lónìí mo tún wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, Apostle Daniel Ayọ̀ọ́lá. Ẹ bá káwọn tó ń wò yìí.
Mo kí gbogbo èèyàn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Tọ́ ẹ ṣeun. Ó dáa, ẹ já bẹ̀rẹ̀ sí mu báyìí. Ọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel, ìyẹn bàbá Àgbàlá Gabriel, ó gba ojú òpó ayélujára kan gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ló ti ń sọ onírúurú ọ̀rọ̀ láti bi bàbá ìṣubú. Àwọn kan sì sọ wípé ohun tó ń ṣe yìí, ohun t'Olúwa fi rán ni kánjú ó ṣe é. Àwọn kan ní ohun tó ní kálukú ó jẹ ló ń wá, pé ohun tí bàbá yìí fẹ́ jẹ ló ń wá. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ ti rí àwọn fídíò lóríṣiríṣi ìrànlọ́wọ́ tó ti ṣe fáwọn èèyàn, tó fi máwọn òṣèré táwọn èèyàn tiẹ̀ ti gbàgbé wọn, àwọn tó nílò ìrànlọ́wọ́, pẹ̀lú táwọn èèyàn wá ń gbé nígbésẹ̀ láti bí ṣubú yìí, kí lójú tẹ̀yìn fi wò?
Kò sẹ́nìkan tá a ṣe nǹkan rí láyé tí ò ní ní ìdojúkọ.
Kò sẹ́ni tá a ṣe nǹkan rí láyé tí ò ní ní ìdojúkọ.
Kò tí ì sí Olúwa. Àfi tí ì bá ṣe nǹkan rí lókù. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Àgbàlá Gabriel tẹ́ ń sọ yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò mọ ẹni tó ń jẹ́ Àgbàlá Gabriel.
Ẹ mọ̀?
Mi ò mọ̀. Ìgbà tí mo dé ọ̀dọ̀ grandma wa, wọ́n pe àdúgbò kan ní Alówólé ní Abẹ́òkúta. Grandma wa, gbogbo èèyàn rò pé bóyá àwọn tiẹ̀ ló bí mi ní, but màmá ìyàwó mi nítorí pé a close dáadáa. Ọlọ́run pé, "Ah, pastor, Ọlọ́run tó ran Àgbàlá Gabriel lọ́wọ́, ah, Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o, Ọlọ́run ṣe kíni kan." Mo ní, ah, àwọn tó nìyẹn. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ó help èèyàn, ah, inú mi dùn. Because àwọn grandma tá à ń sọ yìí gan, more than 20 years mo ti máa ń ṣe program kan tá à ń pè ní Making Life Better for Widows, MLW. That is pé ká máa help àwọn widow. Ibì kan náà ló ti ń bẹ̀rẹ̀. Ìgbà tí èèyàn ń ṣe kinní yìí, ẹ ò lè rí. Àgbàlá Gabriel tẹ́ ń sọ yìí, ó lè ti more than 20 years ó ti ń ṣe o, tẹ́nì kankan ò gbọ́ o. Èmi ò rí nǹkan tó bá dé níbẹ̀ tó bá ṣe pé nǹkan rí ló ń ṣe.
Ẹ̀rí tó bá níbẹ̀.
Tó bá ṣe pé nǹkan rí ló ń ṣe. Ìgbà kan wà tó ń bú TB Joshua. Ó pẹ́ kí n tó mọ̀ pé èèyàn gidi ni. Bẹ́ẹ̀ ni, kọ́nà dáríjì gbogbo wa. Èmi náà wà lára àwọn tó fẹnu sí nǹkan tí mi ò dé ibi tí mi ò dé rí, ọ̀dọ̀ ẹni tí mi ò mọ̀ rí tí mo dẹ̀ ń bá wọn condemn ẹ̀. Ó lọ tán, òun ló dùn gbogbo ayé pé nǹkan rẹ̀ ló ń ṣe. Kò fèèyàn ṣògùn owó, kò gbà ìyàwó níyàwó. Nǹkan tó ní àbí nǹkan tó ń fún àbí nǹkan tó ń rí, ó tún fi ń help èèyàn. A tún mọ nǹkan tá a fẹ́ lè ṣe ní Ọlọ́run dẹ̀ ní nǹkan tí èèyàn bá ní kí èèyàn fi help èèyàn. Kò yé mi ní nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, bóyá ẹ máa là yé mi dáadáa torí kò yé mi.
Ó dáa, ẹnìkan tí ẹ sọ, mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹni náà ni, ìlú mọ̀ọ́ká lẹni yẹn náà. Lójú òpó ayélujára. Ó ní ìgbà kan tiẹ̀ ti wà ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ó lé tí Katsina, tí bàbá gbàgede, tí ẹni tí ṣe bàbá Àgbàlá Gabriel tá à ń wí yìí, tó ní à wípé àníṣe kóun wá bóun ran èèyàn kan lọ́wọ́ ládùúgbò àwọn.
Gabriel tá à ń wí yìí. Nígbà tó gbọ́ pé ó máa ń ràn èèyàn lọ́wọ́.
O. Ó ní ṣùgbọ́n òun sọ pé à ẹni tí ìlànà ti tòun ó yàtọ̀ díẹ̀ o. Ó ṣàṣàlàyé àwọn. Ìyẹn túmọ̀ sí pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan ló jẹ́ mọ́rọ̀ yìí jáde o. Wípé ó dàbí tó wulẹ̀ nífẹ̀ẹ́ láti máa ṣe fáwọn èèyàn tó bá ní ni. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ẹni tó dẹ̀ pé yìí, ó jẹ́ ẹni tó tún jẹ́ bí alágbàwí àwọn èèyàn lágboro wípé kó help ẹnìkan tó ń mọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Public figure náà lẹ́ni ẹni yẹn náà.
Bẹ́ẹ̀ni, ìlú mọ̀ọ́ká kan ni. Ìlú mọ̀ọ́ká kan ni.
Pé kí ni mo ń gbọ́.
Pẹ̀lú ìyẹn, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ojú wo lẹ̀yin fi wo kéèyàn máa ní ohun tí wọ́n ń pè ní àníyàn? Àwọn kan máa ń lò ní àníyàn ire.
Àgbàlá Gabriel sọ pé òun ò lè wá àbí?
Rárá, Àgbàlá Gabriel kò tí ì jẹ́ nǹkan kan gbà yẹn, òun ló ń béèrè lọ́wọ́ ẹnìkan pé kó wá ṣèrànlọ́wọ́ yẹn fún èèyàn kan lágbègbè òun, ládùúgbò òun nígbà yẹn. Ìgbẹ́ni yẹn wá ní, "Ah, rárá o, pé ìlànà tí Ọlọ́run fún òun o, òun máa lọ bá àwọn èèyàn ni."
Tí Ọlọ́run bá fi sí òun lọ́kàn.
Lọ́kàn.
Ojú ilẹ̀ kiri yẹn náà.
Nǹkan tí mo rí sí yẹn ni wípé nínú ìwé Róòmù, èyí náà tó máa ń sọ pé gbogbo mo máa ń fìdí Bíbélì múlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14, ó ní iye àwọn tí a ṣe amọ̀nà fún nínú ẹ̀mí ní í ṣe ọmọ Ọlọ́run. As many as are led by the Spirit of God, they are the sons of God. So ìyẹn túmọ̀ sí wípé tí ẹ̀mí ò bá darí èèyàn láti ṣe nǹkan gbà míì, ó ní right àti sọ pé òun ò wá o. Jésù Kristi, ṣó ti yé yín sà? Ní àsìkò tiẹ̀, ẹ máa rí pé obìnrin kan wà tó ní problem kan, lọ bá Jésù Kristi. Ará Samaria ni, kì í ṣe ará Jíù. Ó ní pé ah, kó ràn òun lọ́wọ́. Jésù ní òun ò lè ràn ẹ́ lọ́wọ́ nítorí wípé òun ò lè fi oúnjẹ ọmọ kóun fi bọ́ ajá. Obìnrin yẹn wá túmọ̀, ó wá tú ìwà rẹ̀ ṣe. Ó nígbà míì, egungun tó ń bọ́ látòrí tábìlì ọmọ gan ajá ń jẹ. Ah, Jésù lòun ò ní ìgbàgbọ́ yìí, ó wà ràn lọ́wọ́, ó break the protocol because Jesus Christ was sent to the Jews. Jésù, àwọn ará Jew náà rán Jésù sí, kò rán sí gbogbo èèyàn nígbà yẹn. Òun ní Jésù fi ní pé tóun bá lọ, òun á rán olùtùnú tó di ẹ̀mí mọ́ tó gba gbogbo ayé kan lẹ́nu. So Jesus Christ was sent to the Jews alone. So ìgbà míì wà, onílẹ̀tà sọ pé Ọlọ́run ò rán mi sí ẹ. Ẹ wà àwọn oníbàárà yẹn gbà míì, tí náà bá wà lára èèyàn dáadáa, tó bá fún oníbàárà míì lówó, ẹ̀yin tí tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó yé eyín náà, ó yẹ bí gbogbo ẹ̀ lẹ́nu lẹ́bí ń kọ́ wa nu rédíò, wọ́n fẹ́ lòmíì lówó dápọn. So gbogbo èèyàn kọ́ la rán wọn yàn sí, bó ti rí nìyẹn.
Gbogbo èèyàn kọ́ la rán yàn sí.
Gbogbo èèyàn kọ́ la rán yàn sí. Tó bá rán, tó bá yẹ pé nǹkan tó ní, gbogbo èèyàn ló fún, gbogbo èèyàn máa sọ nǹkan tó sọ ẹ́ dà náà máa fi bú ẹ lọ́la.
Ó dà ẹ, nínú ìbéèrè mi ìbẹ̀rẹ̀ yẹn ni màá tún sáré yà sí o.
Ok.
Àwọn kan nítorí àpò titara Àgbàlá Gabriel ló ṣe ń ṣe gbogbo ohun tó ń ṣe yìí, wípé torí pé kóun náà lè rí jẹ ló ṣe ń gbé account number síta, ló ṣe ń ṣe gbá, ló ṣe ń ṣàwó pé ẹ pé ń fúnràn lọ́wọ́. Ṣẹ́yìn gbà bẹ́ẹ̀?
Mo gbà bẹ́ẹ̀. Mi ò dẹ̀ tún gbà bẹ́ẹ̀. Mo gbà bẹ́ẹ̀ because ṣé kó ṣiṣẹ́ kó má jẹun ni?
Ṣé kó ṣiṣẹ́ kó má jẹun ni?
Ah, ah. Bí Jésù Kristi gan sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní aláṣà alágbàṣe fún rẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti jẹ nínú òógùn ẹ̀. Ẹ má jẹ́ ká máa tanra wa jẹ náà. Ọkùnrin tẹ́ ń pè ní Àgbàlá Gabriel yìí gan, ṣé mo rí fídíò ẹ̀, bóyá ẹ̀yin náà lè fi hàn mí ni, tán ló kọ́lé kan fáwọn kọ̀ọ̀kan. Ẹni tó kọ́lé òrùlé chọ́ọ̀chì gan kò tí kò ṣe òrùlé chọ́ọ̀chì náà. Pákó ni mo rí ní òrùlé chọ́ọ̀chì náà. Tí ó dìgbà tó bá kú, tí ò rówó jẹun mọ́, tí ò rówó, ọmọ ẹ̀ ńlá láti yunifásitì, iṣẹ́ ìdẹ̀ ló ṣe, bó ló ti fẹ́, bó ló ti máa rówó? Ẹ jẹ́ ká sọ ìtàn ọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ní òdodo. Ọkùnrin yẹn, mo ṣe rí, ó fi òdodo ṣiṣẹ́ yìí.
Mo ń fi òdodo ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà. Mi ò mọ̀ rí, mi ò mọ bó ṣe ń worship, mi ò lèmi àti ẹ̀ mọ́ra wa rí bọ̀ lójú tèmi, ó ṣiṣẹ́ ìdáadáa.
Ẹ̀yin, ó dáa, kí ni ẹ̀kọ́ tó yẹ kí ọmọ Ọlọ́run wa kọ́ látara irú bàbá yìí, ìyẹn Àgbàlá Gabriel?
Àìní ìmọ̀ tó nínú Bíbélì, atọ́kùn, òun ló ń pa wá.
Gbọ́n ló ń pa wá.
Àìní ìmọ̀ tó ní, because a bá ní ìmọ̀ dáadáa nínú Bíbélì, àmọ́ ẹ̀kọ́ kan wà nínú ìwé Matthew orí 5 ẹsẹ̀ 15. Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ ayé rẹ tàn bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ débi pé àwọn ayé á rí ògo Ọlọ́run ní ayé ẹ̀. Gift tí a fi fún ẹ yẹn, jẹ́ kí ayé rí. Tó bá dákẹ́, gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, tí a bá ẹ dákẹ́. So nǹkan tí ó ń ṣe yẹn, ó fi hàn àwọn èèyàn. Even gan bó ṣe fi hàn àwọn èèyàn wọn ló tún máa rí olùrànlọ́wọ́ míì lásán bá mo rí nǹkan rẹ tí bàbá yẹn ṣe, wọ́n á so bọ́dẹ̀ ṣe tún sò sínú ẹ̀ gan, àwọn gan tún rí bùkún gbà torí nǹkan rẹ ló ń ṣe.
Pé àwọn gan á tún rí bùkún gbà.
Bẹ́ẹ̀ ni. Ok, mo padà sí ọ̀dọ̀ bàbá TB Joshua tá à ń sọ yìí. Òun náà máa ń give, ó dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu. Àwọn kọ̀ọ̀kan sọ pé àwa tá a jẹ́ Pentecostal o, kíní kan o, àwọn òtí ẹ̀mí tó ń ṣe, bóyá Pentecostal ni o, bóyá white garment ni o, bóyá ẹlẹ́bọ ni o, bóyá kíní kan ni o. Ìyẹn bàbá TB Joshua tó lọ yìí, wọ́n ní ẹ wí pé iṣẹ́ ìyanu tó ń ṣe, iṣẹ́ ìyanu tó ń ṣe sà, mo ń gbọ́. Èyí wà tó jẹ́ arọ for a very long time, ó gbé dìde. Afọ́jú, ó gbé dìde.
Ó tó àwọn wá ṣe kíni kan nínú church ẹ̀, inú mi dùn sí tó máa ń parí ìjà ní pé wọ́n ṣe family meeting. Tọkọ tìyàwó tó ti ṣe tó ti jà sípẹ́. Èèyàn olórí burúkú ò lè ṣerú ẹ̀, pásítọ̀ burúkú ò lè ṣerú ẹ̀. TB Joshua táwọn ọjọ́ òun la gbọ́ kó gba ìyàwó níyàwó rí. Àwọn tó ń sọ ògùn náà ti rí oògùn títí ó fi fayé lẹ̀. Bíbélì sọ pé ìwọ yóò mọ òtítọ́. Ààrí oògùn tó ṣe, ààrẹ bọ tó ṣe. Àmọ́ kí nípa wá wà, Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá máa sin Ọlọ́run nínú Kristi, a ò lè má ṣaláì má ṣe inú níbí ni sí i.
A ò lè ṣaláì má ṣe inúnibíni sí i.
Bẹ́ẹ̀ ni ó wà ní ìwé Éfésù.
Pé iṣẹ́ Ọlọ́run táwọn èèyàn wọ̀nyí
tó jẹ́ iṣẹ́ gidi tó jẹ́ òótọ́.
Ẹ ò tó jẹ́ òótọ́ yìí ló ń bí onírúurú inúnibíni táwọn èèyàn ń ṣe sí wọn.
Yes, and they that will live a godly life in Christ Jesus must be persecuted. Kì í ṣe pé maybe.
Must be Tó di dandan.
persecuted. Àgùdọ̀ má ṣe inúnibíni sí i. Ìwọ tó bá pẹ́rẹ́ nínú ìránṣẹ́ Ọlọ́run tó ṣe inúnibíni sí ẹ, o ì ṣe ìránṣẹ́ Ọlọ́run.
Ó dà, irú Àgbàlá Gabriel yìí, àmọ̀ràn wo wà lẹ́ lè fún?
Sí òun àbáwọn èèyàn?
Òun fún rẹ̀.
Ah, kó má wo ibi tí àwọn èèyàn ń lọ. Ẹni tó bá ń lọ síbì kan, tó bá ti ń wo àwọn nǹkan ìyàbàrá tó ń pè ní distraction, tó ò ní débẹ̀.
Kò ní débẹ̀.
Bẹ́ẹ̀ni, just one common word like a quotable quote: if you wait to throw stone at every dog that barks, you won't get your destination. Tó bá ti ń wé pé gbogbo ajá tó ń gbó lòún dúró lòún lẹ̀kọ̀ mọ́, ó ní débi tó ń lọ. So ẹni tí ó tẹjú mọ́ nǹkan kan kò ní wo ariwo tó ń pa lẹ́gbẹ̀ẹ́. Ariwo tó ń pa lẹ́gbẹ̀ẹ́ ló máa jẹ́ kó níwà ẹ̀ l'accident àti débi tó ń lọ.
Ó dà, àwọn èèyàn náà, ẹ̀kọ́ wo ló yẹ káwọn èèyàn kọ́ láti inú ọ̀rọ̀ alàgbà yìí?
Bíbélì sọ pé ẹ má jẹ́ kí rere sú yín ṣe.
Ẹ má jẹ́ kí rere sú yín ṣe.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ń ṣe rere yẹn, ẹ bá mi sọ fún bàbá Àgbàlá Jésù yẹn àbí Àgbàlá Gabriel yẹn kó máa ṣe rere yẹn lọ, kó má wò táwọn ìwọ tó dẹ̀ ń sò sínú ministry ẹ̀ náà, má jẹ́ ó sú ẹ.
Kó má jẹ́ ó sú wọn.
Yẹ torí pé bó ṣe ń fúrúgbìn sínú ministry ẹ̀ náà, máa ṣàánú ìwọ náà. Ṣe ẹ wo ní church wa ta fẹ́ ta ń gbàdúrà fún wọn pé a fẹ́ ká òrùlé, a fẹ́ kọ́, a fẹ́ kíkọ́ yìí, mo fẹ́ gbọ́ sà. Pákó tá a fi sọ̀rọ̀ àǹdẹ̀ kó tó di pé bóyá ń kó block díẹ̀ díẹ̀ jọ. Ọmọkùnrin kan kàn fún wa ní ordinary ₦50,000 pé ká fi ṣe torí ẹ̀ tó fẹ́ kó canopy round. Mo gbàdúrà, ẹ̀mí mi fẹ́ bọ́ torí pé rere ló ṣe. Bíbélì sọ pé má jẹ́ kí rere ṣòro ṣe fún ọ, má jẹ́ kó sú ẹ ṣe, nínú ìwé Philippians 2:2.
Ó dà, ẹ ṣeun. Bí èlò wá ló yẹ kéèyàn ní kéèyàn tó sọ pé òun fẹ́ máa sow seed rere? Bí èlò gan ló yẹ kéèyàn ti ní?
Nǹkan téèyàn bá nípa.
Bí èèyàn bá nípa.
Bíbélì sọ pé wọ́n ṣe by force.
Pé kò yẹ kéèyàn dúró ìgbà bá ní mílíọ̀nù.
Rárá o, nǹkan tó bá nípa láti ṣe, kò ṣe. Ìgbà míì dẹ̀ máa ń wà tó bá ní nǹkan tó ká ẹ lára láti ṣe, kò ṣe.
Kò ṣe é, kò ṣe é. Ẹ jẹ́ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Èmi náà ni Apostle Daniel Adéníyì Ayọ̀ọ́lá.
Ó dà, báwo làwọn èèyàn ṣe lè kàn sí yín?
Tó bá yẹ pé Abẹ́òkúta àbí Nàìjíríà náà bí ìwà ẹ̀ka wà ló wà. Ibi tí mo wà ó ṣe ibi tó tá à ń describe òun náà mọ̀ lọ́wọ́. Tó bá ti dé Àdìgbẹ́ Abẹ́òkúta, H Court Street, H/KOD, hotel kan ló ń jẹ́ H Court, H Court Street. Tó bèrè the Trust of Christ and Miracles Church, popularly known as TCMC or Wisdom and Wonder. Very simple. Àdìgbẹ́ Abẹ́òkúta, H Court Street. Tó bá ti wọlé H Court Street, kò síbi tó ti pé Good Morning Jesus ló máa ń sábà ń pè mí torí wọ́n ṣe program kan tẹ́lẹ̀. Máa ń pè mí Good Morning Jesus. Kò sẹ́ni tí ò mọ̀ mí ní àdúgbò ìgbà mi very short
Ẹ phone number wo ni wọ́n lè pè yín sí?
Phone number tí wọ́n lè pè mí sí,
Tàbí fi bá yín sọ̀rọ̀ lójú òpó WhatsApp.
Àbí WhatsApp. Phone number kan náà ni mò ń lò. 080
080.
3.
3.
111.
111.
44.
44.
Yes, 50.
50.
Ẹlòmíì, mo mọ̀ pé nínú ẹ̀yìn media a máa ń pè lọ́pọ̀ kan ní bọ̀tẹ́ ẹlòmíì 111 ẹni tó jẹ́ ìtúpè ní 0803.
0803.
111.
111.
44.
44.
50.
50. Ó dáa, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i ká tó máa yọ̀ǹda yín.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo èèyàn tó ń wò wá káàkiri gbogbo ayé.
Kẹ́sì fàmọ̀ràn náà sí i.
Mo àdúrà mi ni pé á dára fún gbogbo yín.
Àmín.
Pàtàkì jùlọ àwọn tó ń fúrúgbìn sí ayé ìránṣẹ́ Ọlọ́run, pàtàkì jùlọ wíjọ bàbá wa tó ń pè ní Àgbàlá Gabriel yìí. Àwọn tí ó dẹ̀ ti ṣàánú fún àwọn náà tó má ṣaláì má ṣe aláì má moore. Ìgbà míì wọ́n lè ní ìjọ tí wọ́n bọ̀ ẹ̀kọ̀ọ̀kan àwọn program ẹ̀ kan máa lọ. A sọ pé kọ́kù ìjọ wọn lẹ̀bọ̀ tó jẹ́ nǹkan ìmoore.
Ó jẹ́ nǹkan ìmoore.
Tó máa tọ́ bẹ́ ẹ̀yin àwa èèyàn, nǹkan tó lè ṣe, má criticize ẹ̀, má kẹ̀yìn sí. Torí pé when you criticize a man of God, you are advertising him. Criticize me, you criticize me, you advertise me.
Tó tún polongo ẹ̀ ní.
Ẹ wo bàbá tá à ń sọ yìí, ó ṣiṣẹ́ ìyanu. Mo wá wò pé tá a bá mu iṣẹ́ ìyanu mélòó lè mí ṣe? Wọ́n mú TB Joshua, òun lajú àfọ́jú, ìwọ òde la kankan, òun wá parọ́, òun wá bú àwọn, òun wá mú ná láàrin church ẹ, òde lajú ẹnì kankan. Ẹ wo bí ìjọba ṣe kéré sàbẹ́yẹ. Mo sọ fún yín the other time nígbà tá a fi ríra. Ọjọ́ tí Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́, ọmọ kan tó ti kú tó ti ń dig grave ẹ̀ tó mo gbàdúrà, mo wà nínú àwẹ̀ bíbí, mo dẹ̀ sọ fún Ọlọ́run wáyé pé Jésù ṣe ìyanu ní lóòótọ́, èmi náà fẹ́ ṣe é. Ó wà nínú record tèmi náà pé mo jí òkú dìde, bó ṣe ṣe bẹ́ẹ̀ kan ni. Àwọn tó bá mi jà ń bá mi jà láwọn tó ta àjọ ọjọ́ rẹ̀ nínú iṣẹ́ kan náà, torí pé Daniel jí òkú dìde. Mi ò dẹ̀ sí jí òkú dìde báyìí, torí mo sì máa jí more than million in Jesus' name.
Àmín. Ó dà, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ló máa jẹ́ kí n tún béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ̀yin tí wọ́n ń sọ wípé church Àgbàlá Gabriel o, káwọn èèyàn tún máa lọ bẹ̀ o, wípé ẹ ní pé kán kúrò ní ìjọ wọn, ṣùgbọ́n nínú àwọn ètò wọn kọ̀ọ̀kan kí wọ́n máa lọ síbẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni ó máa rò pé irú ìránṣẹ́ Ọlọ́run eléyìí mà tó ń ṣọ̀wọ́n báyìí.
Ṣé bẹ́ẹ̀ mi náà níjọ tèmi, ọmọ ìjọ mi tó bá gbọ́ kó lọ bẹ̀ náà. Nǹkan tí ìbá lè ṣe kó kọ́kọ́ lọ gbà ń bò mí. À ń dèèyàn mọ́lẹ̀ ní láti sọ pé kó má jáde náà. Yes, àwọn Yorùbá gan, wọ́n ọgbọ́n pọ̀ nù Yorùbá o. Ó ní tí ògùn yẹn bá dá ní lójú àti ń gbárí nù. Àgbàlá Gabriel ní tiẹ̀, mú ní tèmi. What God has given me, Àgbàlá Gabriel cannot take it. What he has given him, I cannot take it. Then why should I cage people? We have a lot of men of God, they cage people too much.
Ọ̀rọ̀ rèé o.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìjọ mi tó bá fìfẹ́ Àgbàlá Gabriel pé ẹ̀ kó lọ bẹ̀ náà, iṣẹ́ tó ń ṣe nínú church mi, kó padà wá ṣe tó bá lọ gba nǹkan tó fẹ́ lọ gbà ń bẹ̀. Ẹni tá a fi fún ló ń ṣe.
Ẹni tá a fi fún ló ń ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tá a fi fún ló ń ṣe é.
Mo máa ń sọ kí nìkan pé kí náà pè ní mandate mi is making people delivered and discovered. That is, nǹkan tí Ọlọ́run pè mí fún ni kí n tú àwọn èèyàn sílẹ̀, ká dẹ̀ ṣe ìwádìí ara ẹni. Problem ta ní tí kì í jẹ́ ká mú ìmúṣẹ ṣe láyé nìyẹn. A lè ṣe ìwádìí ara wa. Kí ni mo wá ṣe láyé?
Kí ni mo wá ṣe láyé?
Bẹ́ẹ̀ ni, tí n bá mọ tí mo fẹ́ ṣe láyé, mi ò lè jẹ ṣe ìlara ẹnì kankan, torí pé you can never beat me in my own game. You can't beat me in my own game. That is what God has given you. There's an interview tell me skill mi ò ní, but I cannot beat you there. That's your own game. Your destiny is a game that cannot be, you remain unbeaten by anyone. So my own destiny is my game that you cannot beat me there. I remain unbeaten in my destiny. Nínú àsọtẹ́lẹ̀ Nínú iṣẹ́ ìwòsàn, Ọlọ́run fi fún mi. Àwọn èèyàn lè rí. Ẹ wọjọ́ tí ẹ wá fún ìpàdé mi, mo sọ fún yín, obìnrin mẹ́rin mo ń sọ nínú church, ẹni tó ojú gbogbo náà ni mo ń sọ náà yẹn. Obìnrin mẹ́rin, wọ́n ní wọ́n máa ní breech, pé ọmọ máa mẹ́sẹ̀ wá. Mo ní kò lè bọ́ síbi. Gbogbo wọn pátá ni wọ́n mórí wá. Pásítọ̀ mi tó jẹ́ ọmọ Ìgèdè, ó ní a ní àyípa àgbàdua àwọn àna ọ́fíìsì mi àgbàdua. Ìyàwó ẹ̀ sọ pé kó láwùn fún mi kó sọ̀rọ̀. Mo ní ẹ̀ sílẹ̀. Mo ní ó wá sí wàhálà òun wá ní òkè a máa ṣe deliverance lọ́la bọ̀dé ọ̀gbìn sáré gbàdúrà fún mi. Mo dẹ̀ gbàdúrà fún mi, mo dẹ̀ fún omi lásán, mo dẹ̀ gbàdúrà fún mi, mo ní pé kó fi rẹ̀ sọ́mi. Ọjọ́ kejì onídàájú lọ kí ni ẹ̀ cost lọ́jọ́ kejì. So nǹkan tó jẹ́ tiẹ̀, ayé ò lè gbà.
Ayé ò lè gbà á.
Mi ò gbúdọ̀ ṣe ìlara. Ọlọ́run máa bínú sí mi torí pé mo ní better understanding. Mi ò lè ṣe ìlara Àgbàlá Gabriel torí wípé nǹkan tí Ọlọ́run fi fún mi yẹn.
Torí pé ntọ́lọ́run fi fún mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, that is the problem we have. So if I tell my congregation pé ẹ gbúdọ̀ lọ́bẹ̀, ìlara ti wọ̀.
Ìlara ti wọ̀ ọ́.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ jẹ́ àwọn àyọ̀dá yín. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Daniel Adéníyì Ayọ̀ọ́lá lórúkọ mi.
Kí ló dé tẹ́ ẹ̀ fi orúkọ bí apostle tàbí prophet sí lẹ́yìn?
Orúkọ àyẹ́sí nìyẹn. Ẹni tí Ọlọ́run ò yẹ sí, tó bá yẹra ẹ̀ sí, irọ́ náà ní gbogbo ẹ̀.
Irọ́ náà ń gbogbo ẹ̀.
Ò bá jẹ́ prophet, ò bá jẹ́ evangelist. As a matter of fact, I'm an evangelist by calling. Ajíhìnrere ni mo gbóhùn Ọlọ́run tó pè mí, but nǹkan tí mo fi ń jẹ́ apostle ni pé lẹ́yìn ìgbà tí Ọlọ́run pè mí ní ajíhìnrere náà, lọ́lọ́run tó fi ìran church hàn mí. And I'm a writer and I have a message. Apostle ẹni tó ní message. What is my message? Making people delivered and discovered. So, and I operate in the fivefold ministry. Gbogbo fivefold ministry to Jesus Christ as a pastor, as a prophet, as a teacher, as an evangelist, as an apostle. Márààrún ni mo fi operate, so I'm an apostle.
Tọ́ ọ̀dà, ọ̀rọ̀ rèé o. Wọ́n ní Yorùbá máa ń sọ pé bá a bá gúnyán ní ewé tá a ṣe bẹ̀ ní èpo ẹ̀pà, wọ́n ní ẹni ò yóò yó, ẹni tí ò sì ní yóò ní yó o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Ẹ subscribe sí Bembeyeke TV, ẹ tẹ notification bell yẹn, option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká mọ̀ pé Bembeyeke TV ó yàtọ̀, kẹ́sì tún máa wò ó lórí Bembeyeke. Ó dìgbà kan. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.